I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
What he used the money to do in Abuja was wiped away with fire. And now, Osinbajo want to go through Mike Okonkwo, all the whole pastors, setting seminars and everything. He can't work. He cannot what? He cannot work. Because he said in the book of Luke, Luke 14, from verse 15 to 25 or 26, 27, he said, "Who amongst you we ever wanted to set up a building or a factory, who will not go and check what is in his account before he start doing all this? But if he started the building and he cannot finish, that's to say,
they should not
listen to him." That's what I told them the time of, why has Redeemed people so problematic to Nigeria? Why? When we wanted to vote the other time, his senior brother is a spiritual father, which is Adeboye, said, the Lord has not revealed who is going to govern or rule Nigeria. Amongst those people contesting, God has not revealed who is going to win the election. Then the Holy Spirit said, shut Adeboye down on the face and let him know Tinubu will rule. And I should let him remember when the wife of Tinubu went there to take a pastoral certificate, when he was praying for both of them, he said, Tinubu is going to be the father of the nation. He called Tinubu Abraham. But because Tinubu has not brought a fresh check, another fresh check, Tinubu, then Adeboye did not recognize him. So it's more or less the problem of the Redeemed people. Look at Gandhi, Redeemer. All Redeemed. Look at how Priscilla, the lady in bank, look at how Redeemed messed him. Ah, Cecilia Ibru. Then when you look at what happened again to Intercontinental Bank, you see what he did? Well, everybody go to EFCC. He still took away from Nigeria. It's already in the cover of the Pentecostal account. Thank God, before the end of Tinubu's regime, church will pay tax. In this country, church will pay tax. Then to come back to Osinbajo, maybe he has forgotten himself. This is what is coming out of his mouth. That's to say devil can preach in the church on Sunday. Devil can preach in the church on Sunday. Do you remember the book is all about? He said, and Julius Caesar. He said, I could be well moved if I was you. If I could pray to move, prayer will move me. But I'm constant at what? As the rest, as the northern star, of who true face and resting quality. He said, if thou be immortal, if thou be immortal, Caesar, it's only God that can save you. That's from, he said, then now jump. The wife now said, only alas, my Lord, your wisdom is consuming from confidence. Do not go forth today, call it my fear, that I keep your house. But he says, shall Caesar send a lie? A brave person. He said, bring me my robe, I will go forth to the capital. Then at the end of the day, now Osinbajo is now talking like what? Like the conspirators. Church cannot help this country again. Church cannot help Nigeria. We need to knock down churches and go to farm. And go to farm. Ibi tó lọ gbà yẹn kò lè ràn wá lọ́wọ́. Jẹ́ kí Redeem kó lọ sí Ondo, kó lọ sọ́rẹ̀, kó lọ sájùẹ́, kó lọ gba 300,000 acres. Kó kó caterpillar síbẹ̀. Àmà tó mọ̀ pé wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ìjọba rùn. Bọ̀ ká máa kó wá, kó máa kó mọ́lẹ̀. Kádébóyè máa pe àwọn ọmọ ìjọ. Kó máa mú 1 billion sínú account, 5 billion sínú account. Kádébóyè máa tún parọ́ odidi àgbàlagbà tó ti súnmọ́ sàárè tó tó yẹn. Tó lọ́n bọ́ lọ́n mutí. Ọlọ́run bọ́ lọ́n mutí, Ọlọ́run gbé ẹ̀wà wálé wọn. Òun like ìyàwó òun jọ Ọlọ́run lọ. Òun rọ́mọ òun tó kú lọ́run. Ó máa lọ sọ́run kó tún padà sọ́nà Redeem bẹ́ẹ̀. Ọjọ́ wo la fẹ́ pé? Níbo ni irọ́ fẹ́ gbé wa dé? God hates lies. God hates lies. I don't know if anybody that's related to Oyedepo, Osinbajo should tell Osinbajo to go and the money he has stolen, he should go and set up a farm in Ikenne He dived into, he wanted to set up a real estate business through his brother, who died the other day in Ikoyi, when they were trying to do, that's why he wasted half of his money. First court. You remember, but they cover it up. All what he wrote before he went to Abuja, when everybody saw all what he was talking then. At the end, when he gets to Abuja, ṣé ló Ọ̀ṣínbàjò wọ̀ sí bí ọbẹ̀ pot, bí ọbẹ̀ páàdì. Ọ̀dẹ̀ ránṣẹ́ káàkiri, ó kàwé ju Buhari. Ó dẹ̀ ń ṣe yẹsà yẹsà, ó káwọ́ sẹ́yìn, ó padà wá sí. Ṣé ìwé wa wúlò pẹ̀lú kan tó ṣe àwọn Ọ̀ṣínbàjò ṣe fún wa yẹn?
Ṣé ìwé wúlò?
Ṣé ìwé wa wúlò bó ṣe ṣiṣẹ́ lábẹ́ Buhari? Ṣé ìwé wúlò? PhD in law. Ìbá tún gbà kó jẹ́ professor kan tó wá pè. Àwọn iṣẹ́ darandaran tó ń ran káàkiri. Darandaran rán, darandaran ó rán, onímàálù rán, onígàrí níṣẹ́. Gàrí náà jẹ́ ní gàrí náà jẹ́ ń Jẹ̀bú.
Contribution.
Onígàrí ṣiṣẹ́. Ó tún lọ títí títí helicopter jábọ́. Ìlú ni mo lọ ti ṣe Thanksgiving. Ọmọ Kẹ́nẹ́ mélòó lórí iṣẹ́ tó Ọ̀ṣínbàjò? Factory mélòó ló gbé wá sóṣè sí Kẹ́nẹ́?
Kẹ́nẹ́.
Then ọ̀rẹ́ ẹ̀ mélòó ló wà benefit ojoojúmọ́ sí kò sí. Even àwọn kan wà tó fẹ́ gbé hospital contract. Wọ́n fẹ́ gbé jáde ṣe gbogbo everything. Ọ̀ṣínbàjò ní gbogbo ẹ̀ ló ní candidate. Ló ń contest iṣẹ́ ibi tó wà yẹn ò tó. Then later, àná ẹ̀, ó tún kówó jẹ rẹpẹtẹ ọmọ Awólọ́wọ̀. Wọ́n tún forúkọ bò wọ́n láṣìírí. Kọ́ má tún tẹ́ wọn. Jọ kó Ọ̀ṣínbàjò lọ kó lọ wá bí ìjókòó jẹ́. You go and be quiet somewhere. To be quiet. Tó bá rò pé Tinubu máa yá òun lò, Ọlọ́run ní fi ṣe fún Tinubu ṣe. A need Ọ̀ṣínbàjò. A need Ọ̀ṣínbàjò àti àwọn Reuben Abati àti boy tó wà ní Channels, tó ní "I put the word to you", Oseni. A ní ìdí gbogbo wọn. Ìjà tó ń jà fún wa yẹn, ṣé bẹ́ẹ̀ yàn lòtítọ́ lójú? Òtítọ́ lójú, ó máa analyse everything, as a journalist. But kò sọ bí ti Channels yẹn, "I put the word to you." Ṣé àwọn court ni? Don't put the word to me. Tó bá ní word yẹn ọ̀kan mi lára ńkọ́? So when you look at all these things, he was trying to quote. Osinbajo was quoting the other day. Only both the king and the poor people were all equal. You know what I'm saying? Osinbajo was quoting Genesis 1. Genesis 1, verse 27. Osinbajo was quoting Deuteronomy 17, verse 18 to 21, that even kings need to pay obeisance to the poor people. But then lo siren. Ó lo bulletproof jeep. Ó ń ṣe wedding pẹ̀lú owó ìjọba fáwọn ọmọ ẹ̀. Ó ṣe wá padà wá sí àwa loser that carry the day.
The masses.
You call us masses. You address us as masses.
Masses.
Ọlọ́run Elédùmarè. Ó tough there. He was even quoting Isaiah 58:10 to us. Isaiah 58:10. And then he's quoting Galatians 2:17 to 30. Ó quote here lórí nǹkan tó yẹ kó máa lò ń court. The judicial system of Nigeria is already tumbled.
Shamble.
It's a shambles. That is where you belong. Now you now become to, maybe you can go and queue. If you wanted to redeem after the death of Adeboye, that the position of leadership is still open over there. You should go back there. Or you should go and govern the children. That's all. And govern the children. Then kó lè gbàdúrà kó lè kó rí ìyá ẹ̀ sí kí ìyá ẹ̀ lè kù sí lọ́wọ́. Ó ti ṣẹ̀ wá o. And look at what happened to Igboho. What he did to Igboho. What they did to the Yoruba people. How they were making useless Yoruba people all over the world. Then for you to now contest, they said they brought him to the inner caucus. That they have a meeting with Rotimi Amaechi, have a meeting with even Rotimi Amaechi that was properly fooled. They turbaned him. They turbaned Osinbajo when the Fulani were fooling all of them. They turbaned Amaechi before he started coming doing rubbish after leaving Bourdillon, when they were even trying to make sure this country be in shape.
Then again, then Aregbesola is the spokesman of the Buhari and all the juntas. And they said they wanted to help Nigeria. And at the end of the day, Osinbajo out to contest with Tinubu. That's the last nail on his coffin. That's why he killed his political career. He should face the church. What he has spoiled, he should go and correct it in the church. He should stop parading himself anywhere. He should please go home. He should go home. Because when he was even trying to tell us, in the Act of the Apostles 6:1 to 10, he was quoting all this. He was talking like a parrot. Talking like what? Like a parrot. Where is he taking us to? Does he have conscience at all? He didn't have conscience. There are a lot of all these people who has finished. Wọ́n ti lọ jẹun lóru, wọ́n ti lọ wẹgbẹ́ lóru. Wọ́n bẹ̀rẹ̀ sí wá ṣojú ayé sí. Wọ́n fẹ́ help Nigeria. Wọ́n lọ queue. We don't need their help again. We don't need their help again. What is he going to tell us? Ọmọ yẹn èèyàn tó kú ní regime that 8 years. Look at when they use brutal, just have a brutal to come and be telling the soldiers that you want to help them to beat insurgency. Ah, ṣe báyìí lẹ gbé tray fáwọn insurgency in time yẹn. Buratai took off his uniform and then become an ambassador. Mi ò rírú ẹ̀ rí. Too fast. Look at the spokesman of Buhari tó ti kọ article tó ti yẹ̀yẹ́ Buhari rẹpẹtẹ, Fẹ́mi Adésínà. And look at all these Yoruba people. Kí ló ń pè ra wọn?
They just turn overnight.
And now wọ́n ìyẹn ti kú. Ẹ wá ń káàkiri bíi vulture. Ẹ ń wá ibi tẹ́ ẹran kú sí tẹ́fẹ́ tú tẹ́fẹ́ take something. Ẹ jọ mo fọlọ́run bẹ̀ yìí. Ẹ jẹ́ káwọn people kan ṣe kí ni kan lọ gbé jẹ́. Ó ní ẹ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ o. Ẹ lọ gbómi lákan náà. Àsìkò òtítọ́ ti gbòde. A lè rán yín anything. You should go and write journals. You should go back to university and teach if you wanted to. If you want to be an orator, you should go there. Wọ́n náà fún ní position. Position wọn ló tún fẹ́ fún. Ó ní ọmọ àwò kò mọ̀ pé òun máa rọ́bẹ̀ lá. Get it done. God bless you, sir.
Baba, thank you very much. Your advice to all the youths today, because a lot of things is happening and the youth is like they are helpless.
Yes, sir. We don't have youth. I don't know where you come with that story. Because when you look at it, Ezekiel 16:44, ó ní gbogbo ẹni tó bá ka ìwé yìí ni yóò pa òwe yìí.
Ó mọ òwe pa ní òpó ìfún.
Yóò pòwe fún pé bí bàbá ṣe rí, bẹ́ẹ̀ lọmọ ẹ̀ rí. What are you talking about DNA? Ta ló gbọ́rúkọ bàbá Ọ̀ṣínbàjò rí? Ọ̀ṣínbàjò ló yẹ kó gbọ́rúkọ bàbá, ṣé ó lò ó dáadáa? Ta ló gbọ́rúkọ Ọbásanjọ́ rí? Orúkọ Ìbò Ọbásanjọ́ tó sọ fún wa. Ó fi Ọbásanjọ́ yẹn gbá wa throughout. Ó lórúkọ Ìbò tó jẹ́ tó fù kò ló láti gbalẹ̀ àwọn èèyàn. Ó níbi kíbi téèyàn bá gbé tó bá ti pẹ́, ó lè gbalẹ̀, ó lè múlẹ̀. Ẹ wo gbogbo River Basin Authority, gbogbo ìta fẹ́ fi ṣe Operation Feed the Nation, gbogbo ẹ̀ ló gbà fún ara ẹ̀. Dẹ́ta ló mọ iye tó wà lọ́wọ́ Tinubu Ọbásanjọ́. Ẹ wo gbogbo àwọn president tó lọ, eléyìí tó mu tí dákú, which is Goodluck Jonathan. Aago 8, aago 9 àárọ̀ àti mu tí àti kòkàntọ́ ara ni. So then ó ṣẹ̀wá dé nsìn, wọn náà kọ́ 50 50 flat fún gbogbo wọn. Àwọn ilé tó ń ṣe máa fi ṣe library lọ́jọ́ iwájú. Òbí mọ méjì, oníkan bá kọ́ yàrá 50 50. Ọmọ mélòó ló fẹ́? Ó ní ilé, ó ní ọmọ tí a ò kọ́ wọn ló máa gbé lítà kọ́ta. Ìwọ bí wọ́n bẹ wá dé, ṣé àwọn youth náà wà? Àwọn youth ò sí mọ́, wọ́n ti mu tana náà, wọ́n ti mu ethanol, wọ́n ti mu petrol, wọ́n ti mu kerosene, wọ́n ti mu fárífárí, wọ́n ti mu dùgbẹ̀, wọ́n ti bẹ́ sódò ní wọ́n ti mu ògógóró, wọ́n ti ń pa girlfriend wọn, ọmọ ẹni tó yẹ kó bímọ fún wọn. Tó ń bá sùn lánàá, wọ́n tún mú lọ lé babaláwo, wọ́n ń gọ́ fún ẹ̀, wọ́n yọjú abẹ́ ẹjọ́ sà. Ṣé youth ṣì wà? Ṣé youth ṣì wà? Ìyàwó tí wọ́n fẹ́ sílé lẹ́ni tó bí àwọn ọmọ engineer, tó bí accountant, tó bí gbogbo ẹ̀yìn, tó bá ti ṣe bí àwọn ọmọ wọ̀nyí, ṣe á rí bẹ́ẹ̀? Kéèyàn má tún rí beauty lójú ẹni tó ń befriend. Àwọn ọmọ ẹnìkan ló fún mi lọ́mọ yìí. Kò sí youth mọ́ náà.
Babangida ti mọ̀ pé kò sí youth láti rẹ̀. During the time of Babangida, Operation Feeding, gbogbo program ni Babangida ṣe. Èèyàn ló lọ fi pe Táyé Ṣọ́lárin, "Come and handle the People's Bank. Iye báyìí ni kò gbà, iye ni kò báyìí ni kò gbà," torí wọ́n ti fẹnu sọ pé the windfall of the oil kìíní tó owó tó rí nígbà tí the Gulf War kò kó sínú account government, òun náà ló kó gbogbo ẹ̀ dání. So wọ́n lè release ẹ̀. Báwọn ọmọ yẹn bá ti gba owó wọ̀nyẹn, wọ́n jápa, wọ́n gba gbogbo owó. Àwọn méje lè wá láti ìdílé kan níjẹ̀bú, everywhere. Wọ́n ṣe ń gbà ní ọgbà visa don cross, don cross. So automatically, àwọn youth wo ló fẹ́ ṣe bíi? Even Ìgìgé sọ fún wa pé come out disturb anybody tó bá fẹ́ lọ kó lọ. Wo láyé Mohammed, wo fún wọn náà. So àwọn youth wo la fẹ́ advice nsìn? Even bá ṣe ń wo lọ nsìn, education is a scam. Àwọn tó mú education wọn ní time àwọn British, tó bá pass, tó ti ṣe everything, wọ́n fi ẹ́ sí UAC, wọ́n fi ẹ́ sí phone product, wọ́n fi ẹ́ sí gbogbo everything, wọ́n á lọ síbi báyìí, torí wọn ò lè kó àwọn èèyàn wọn wá kó wá face mosquito, kó wá face malaria, kó wá face àmàlà, kó wá face ìgúnnukó àti gbogbo ẹ̀. Wọ́n train, wọ́n sáré train wa. Ìyẹn ni ìwé náà láti mú dàárọ̀ yìí tí yóò ṣàǹfààní. Gbogbo àwọn tó ṣe political science, ṣé is it Ọbásanjọ́? Did Ọbásanjọ́ study political science? Ọ̀ṣínbàjò ńkọ́? Buhari ńkọ́? Tinubu ńkọ́? Then why do you create that Department in the university?
Political science.
And you know you are not going to use anybody that study politics. Then look at the accounting department. A banker whom you employed in Access Bank, in UBA, when you employ them and you ask them for interview, they came, they passed. They only came now with green biro, red biro, and blue biro, white shirt and suit, which they bought in Katangowa. Which they bought in Katangowa. Then after working for 4 or 5 years, then they will be telling us no network. The bank manager will be telling us no what? No network. When they have even used the money to send their wife to Dubai, Friday, Thursday, Friday, the network máa lọ. Gbà iná máa lọ ra nǹkan wá. Kí ilẹ̀ tó mọ́, wọ́n ti kó nínú èyí tó di Monday, wọ́n ti kó, wọ́n ti tà, wọ́n ti kó padà síbẹ̀. Nígbà tó lọ́dẹ̀ máa mú àwọn bank manager, àwọn ìyàwó wọ̀nyí náà, àwọn aráàbò yẹn tún dó wọn lọ́hùn, wọ́n bá wọn sùn. Wọ́n á ti wá fún wọn láwọn kankan wá, wọ́n á fi gbé oríṣiríṣi àìsàn wá, wọ́n fi export àìsàn síbí. And you are now talking about education and youth. Àwọn youth náà dà? Then tó bá fẹ́ ṣe búrẹ́dì ń bì yìí sìn, lọ kó àwọn tó ṣe náà ní Ìlàró Poly, lọ kó àwọn tó ṣe wá ní FUTA lọ Àkúrẹ́ àti Adéyẹmí College of Education, ká kọ́ factory yẹn. Ẹni tó mú wá tó ń wa mọ́tò kò ní repo pé sínú mọ́tò. Then tó bá dẹ̀ tún ṣe epo sínú compound yìí, tó ń tẹ epo láti tank síbẹ̀, àwọn tó wá já epo, wọn bá wọn agree. Then flour tó ń tún gbé wá, wọn ni wọn máa jí gbogbo ẹ̀. Then ẹni tó tún gbé búrẹ́dì jáde àkọlé. Ẹ jọ sá, níbo la ti fẹ́, níbo la fẹ́ bọ̀? Then ìgbéraga ti pọ̀ jù. Then nígbà tó bá jọ̀wọ́ ìjọba tó rán ọmọ lọ sí yunifásitì, then níbo ló rò pé ó ti fẹ́ ṣiṣẹ́? The same damage control táwọn bàbá wa fún wa ṣe wà on till tomorrow. Nígbà tó ní kọ́ ọmọ máa lọ sí Àbújá, kó lọ wáṣẹ́ l'Àbújá, ta ló fi wélé lọ́wọ́ kó lọ wáṣẹ́? Ìjọba á gbé jáde pé àwọn fẹ́ gbà yàn, pé kí wọ́n lè kàn rí ní pages of the newspaper, wọ́n ti gbà yàn underground. Then àwọn tó wà l'Aláùsá, wọ́n ti ṣe 70 years lórí ìjókòó yẹn, level 1, level 2, level 3, level 4, level 300 lókùn káfẹ́ ní l'Aláùsá sí level 300. Kì í ṣe level 12 mọ́, level 300, so that wọ́n lè kú síbẹ̀. Then where do you create the room for the youth? And you said the young shall grow. Our trouble is living with us. Psalm 11 verse 3. Ó ní tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ló fẹ́ ṣe? Then he said in Jeremiah 29 from verse 6, ó ní ẹ lọ, kẹ lọ fi ọmọ yín fọkọ, kẹ gbáyìn, kẹ ṣe gbogbo ẹ. Then kẹ bí ọkùnrin, kẹ bí obìnrin. Then when you look at Genesis 5 from 10, only when Gad was 300 years old, 400 years old, he said he begat a wife and have a son. Ó ti ní nǹkan oko. Gbogbo àwọn tá ń lò láyé, inú ilẹ̀ ló ti jáde. Aṣọ inú òwú, gàrí inú ilẹ̀, iṣu láti inú ilẹ̀, Ẹnìkan ló ń lọ study lamẹ́ríkà, lọ ṣe masters, wọ́n padà bọ̀ Nàìjíríà. Kí ló tó bá sì débi oúnjẹ náà máa gbé síwájú ẹ̀. Gbogbo owó wa tó wà lẹ́yìn òde sí, àwọn yóò tún ti tà ló wá sí London, wọ́n ti tà ló wá sí Canada, wọ́n ti tà ló wá sí gbogbo bẹ̀rẹ̀ káàkiri. Wọ́n dẹ̀ tó wá dọ̀hún sí, ìyà ń jẹ wọ́n bí ẹni tó ní wárápá tó fẹ́ lọ kọ́ boxing ni. Ìyà ń jẹ dẹ́ndẹ́nu wọn.
Ẹ sà, ṣé kìí ṣe template tí àwọn tó ń rule wa tó ń gbé kalẹ̀ ló ń build, ló ń produce àwọn tá à ń sọ pa ẹ̀wọ̀n yìí?
Ẹ ṣe gan mọ̀ pé ò ní reason pẹ̀lú mi tiẹ̀ ọ̀tọ̀ ni, torí kan tẹ̀mí sọ, mo ní DNA. Ó tún sọ̀rọ̀ ń sìn wọ́n ná mẹ́nìkan ní lọ́nà kó jalè. Nígbà tó máa trace ẹ̀ lọ, ó ní í ṣe pẹ̀lú Oyènúsì. Nígbà tó máa trace ẹ̀ lọ, ó ní í ṣe pẹ̀lú Aníní. Ṣé template tó wà nù yẹn àbí tape record àbí òyìnbó ẹ̀ tiẹ̀ ti pọ̀ jù?
Ẹ sà.
Òyìnbó ní kí wọ́n máa sọ kiri jẹ́ kí wọ́n dẹ̀ mí sọ.
Ẹ ṣeun sà.
Yẹ kò yé ṣé nìkan tí mo sọ fún sí. Inú ẹ̀jẹ̀ ni kinní yìí wà. Ó kàn rí wọn lójú ni. The Bible was telling us in the book of 1 Samuel 16, 1 to 3. Ó ní ènìyàn mi wo ojú.
I bet my concern is this, sir. I, as a person, I went into the university, I studied physics electronics, I passed out. These people that are in power, while I was in secondary, in primary school, they were the one that were still rigmaroling in the same point of governance in Nigeria. I remember of Buhari. Buhari visited Ode-Aye. In that year, I was in primary school. I was fortunate that he alighted from his vehicle and he
Buhari or Shagari?
Buhari, sir, when he was a military head of state, he stretching his hand to me and shook my hand and raised it up. He said, "This is a future leader." And when I was 54, Buhari was still a president, a civilian president in Nigeria.
Yes, both of you supposed to go to jail.
Okay.
The reason why, ìwọ ló mọ tó lọ fi dúró síbi ọ̀ràn, bóyá òun ni ò jẹ́ kó rí ṣe ń sìn.
No.
Tí ò jẹ́ kó lè débi torí ènìyàn burúkú fọwọ́ kàn ẹ́.
Sir.
Torí kan tẹ̀mí sọ.
Jásà ní Sátánì.
Nísòrò nísòrò. Ṣé ní nǹkan tẹ̀mí sọ kí ṣe nǹkan tó le o? Ọlọ́run ní jẹ́ kí Buhari fọwọ́ kàn mí. Torí nǹkan tẹ̀mí sọ.
Ẹ sà, kò lè fọwọ́ kàn yín mọ́, kò tún lè fọwọ́ kàn mí náà mọ́.
Máa gbọ́, o ti fọwọ́ kàn, o ti sọ lẹ́ẹ̀kan. Torí nǹkan tẹ̀mí sọ. Ó ti parí nǹkan tí mò ń sọ náà. Wọ́n ò fàyè lẹ̀. Wọ́n sọ̀rọ̀ ti fàyè lẹ̀ ní kí ni advice àwọn youth. Ṣé kí youth wókìtì? Ọ̀rẹ́ mi kan sọ fún mi lánàá, ó lóun dábòjá, ó lóun pa ẹnìkan kó bá ń wa mọ́tò. Ọ̀nà ké. Èmi náà wò pé òun bá ti tún fi gbéraga sí tó ń fẹ́ jókòó sẹ́yìn, ẹ̀jẹ̀ máa bò ń sí.
Wájú náà mo jókòó sí.
So immediately nígbà tó máa fi débẹ̀, mo ní Mo ní ṣé wọ́n sọ fún ẹ pé gbogbo ẹni tó mọ mọ́tò ṣe ló mọ mọ́tò wa?
Bó lọ́wọ́ mi gé yìí. Mechanic.
Ẹni tó gbé mọ́tò ẹ fún yín, ọ̀dẹ̀ ni. Ọlọ́run ló yọ tí ò pa ẹ́ dànù. Ó ṣe bẹ̀rẹ̀ sí ṣàlàyé. Èmi ò dẹ̀ lè ṣerú bẹ́ẹ̀. Mo ṣe wá ṣàlàyé fún pé mo ti ń lọ sí Àbújá ìgbà tó ń jẹ́ Àbújá lẹ̀. Tó bá ti bọ́ọ̀lù ẹnu plane, mo gbé káà, á gbé mi lọ bí tí mo ń lọ, àfúnlówó àti dáàṣì máa lọ ń tèmi. Ṣùgbọ́n ká lè rí mi gbà míì, ó máa fàyàn láṣọ yà. I came with my car. You don't need to come with your car. Ìlú òyìnbó ní London, kò sẹ́ni no came with car. You just go there and do your business and leave. Téèyàn mẹ́jọ bá fẹ́ jáde kúrò mi ló yẹ ká gbé mọ́tò yìí jáde. Téèyàn mẹ́rin bá fẹ́ jáde ló yẹ ká gbé mọ́tò yìí jáde. But àwọn gẹ́gẹ́ bí question tó ń sọ sà, kò sí youth mọ́ ìlú yìí. Education yìí, education ti tẹ́ sí. Bí church ṣe ń tẹ́ lọ yìí, education máa tẹ́ tán. Then tí education bá tún wá tẹ́ tán, agriculture bá dìde. Torí church máa tẹ́, church máa tẹ́ tán pátápátá. Torí wọ́n máa sọ fún pastor, "Shut up." Before the year 2028, you will see Redeem at downside, Celestial at downside, Mountain of Fire. A máa bẹ́ẹ̀rì tú ògbóǹtarìgì olè o. Tàbá ń wọlé ní church ní ká lọ o. They package what is not packageable. Nígbà tẹ́nìkan gbọ́mọdé ọ̀dọ̀ pastor, ẹni tó ṣẹ́yún lẹ́ẹ̀mẹ́rin, tó gbé number 5 oyún tó dá dúró wá, tó fi ilẹ̀, tó ń gbàdúrà pé first born, wàhálà CAC ní láti 20 years. Gbogbo pastor CAC, ẹ tọrọ fún àwọn àkọ́bí yín, ẹ tọrọ fún àwọn àkọ́bí yín, ẹ gbàdúrà fún àwọn àkọ́bí yín, ẹ gbàdúrà fún àwọn àkọ́bí yín. Tá là kọ́bí ṣe bẹ́lẹ̀ ìta ṣẹ́gun eléyìí ta rí rèé. Ẹni tó dẹ̀ fẹ́ fẹ́ yìí, ó lóun ò tí ready, òun ò tí ready, ẹ̀dẹ̀ ṣẹ́yún mẹ́rin.
Nígbà tí ò ready, kí ló dé tó fi ready? Kí ló ready mọ́? Kí ló dé tó máa ready mọ́ bed foam ẹ̀? Àdá wàhálà lẹ̀ tán. Then tó wá wo àwọn tá a pè ní youth, àwọn bàbá yẹn ti ń kú sára ń sìn. Nígbà tó ọmọ mẹ́rin wọ yunifásitì, ó kọ́ wọn, kọ́ wọn, kọ́ wọn, tó wá jáde, odidi ọdún 4 wọn ò ríṣẹ́, wọn ò ríṣẹ́. So níbo la fẹ́ gbé gbà? Wàhálà ti wà lamẹ́ríkà, wàhálà ti wà ní Canada. Between now and December, àwọn German ti ń deport, British wọ́n ti ń deport, Canada ti bẹ̀rẹ̀ sí deport, America ti kó èèyàn wá automatically, because àwọn èèyàn ti di destitute nínú ìgboro lọ́hùn. Nígbà tọ́lẹ̀ ti bí lọ sí Kwara, ọ̀lẹ tí ò lè sanwó ilé, wọ́n ní kó máa bọ̀ ní Kwara, ilé òun ní Kwara, máa bọ̀. Ó torí ilé lọ sí Kwara, kò torí iṣẹ́ lọ sí Kwara o. Nígbà tó bá dọ̀hún, ó sì máa tún jẹ owó lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ náà ni, ó máa jẹ owó lẹ́gbẹ̀ẹ́gbẹ̀ yìí. So my brother, question tó béèrè wọ̀nyí, bá àwọn youth kò lọ gorí òkè. Wọ́n tẹ̀ ní brother mi kan dé láti orí òkè ní area ọ̀rẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, orí òkè alá, orí òkè akọlùkọgbà táwọn CCAC máa gbé kalẹ̀. Bó ṣe dé, wọ́n lọ́dọ̀ atẹ́gùn kan fẹ́ sí látọ̀hún kó tó dé. Gbàtó délé, ó kú. Ó torí òkè wá kú síbi pẹ̀tẹ́lẹ̀. Ṣé ní ó wà òkè a dẹ̀ ti rí tẹ́lẹ̀ náà bí Jésù sọ pé tó ń bá pè wá pé ká máa bọ̀ lórí òkè àbí pẹ̀tẹ́lẹ̀ àbí, ó ní ká má tẹ̀lé wọn.
Kí lẹ̀ ń jáde lọ wò ní ijù?
Ó ní kí lẹ̀ fẹ́ jáde lọ jẹ́ kí ni lọ́wọ́ Nígbà tí ọkọ ìyàwó, ó ní fa ọkàn rẹ ya, kì í ṣe aṣọ.
Ọkọ ìyàwó wà lọ́dọ̀ yìí.
Simple. Ẹ fi gbogbo ẹ lẹ̀. Ẹni tó ń rẹ́ jẹ, ẹni tó ń rape, ó dàbí kẹ́nìkan wá síbi, ẹ sà, ẹ gbà mí o, ẹ gbà mí sà o, wòlíì ti rape mi ní about 16 times. Ah, ní sùúrù, ẹ jẹ́ káwọn àlejò lọ. So ọjọ́ kẹta ló yẹ ká gbé àwọn méjèèjì sínú mọ́tò, bẹ́ẹ̀ ni pé à ń lọ sí Ìkẹjà, àwa lọ ṣe registry fún wọn. Nígbà tó sọ pé the 16 times yẹn kì í ṣe ọjọ́ kan, kì í ṣe rape, wọ́n ti kọjá rape, wọ́n ti kọjá rape. So certificate no need.
Marital life.
Wọ́n ṣe fẹ́ lọ registry. Then wọ́n Kano during the time of Babangida regime, Buhari regime, ẹ̀ẹ̀mẹ́ta ní Kano náà wáyàwó fáwọn 1,000 youth. Ẹ̀ẹ̀mẹ́ta wọ́n gbé bed fún wọn, gbé foam fún wọn, gbé gàrí fún wọn, wọ́n gbé rice fún wọn, wọ́n ní kọ́ ló máa dúró wọn. Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ youth. Go and see Almajiri in Kano. Go and see Almajiri in, and that's what the man said. Now ń sì pé kí Almajiri kó má sí l'Amẹ́ríkà. That's why he's deporting virtually everybody in. It's okay.
Also, thank you, sir. This is brilliant enough. Ẹ ṣé bàbá. In fact, I'm short of words. Simply because the elders that are in the system, they are the one that have caused all this problem for the youths. That the youth are nowhere to be found today. Anyway, ẹ̀yin èèyàn wa gbogbo pátápátá lórílẹ̀‐èdè ayé, àwọn bàbá wa láti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Wòlíì àgbáyé ni ìlú mọ̀ọ́ká, akékaka lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́, kí lọ́lọ́rọ̀ fẹ́ ṣe? Oh my God, bàbá àmàrẹ́ yín bá. Thank you very much, sir.
Má wàá bí lọ sí. Good on his talent. In that Daniel 1 verse 8, only I eat food and wait until the Lord will tell us the time to go. So àwọn tó excel díẹ̀díẹ̀ nínú sẹ̀lẹ́ǹsì, nínú 1,000 kò ju 10. Obìnrin ló ń bọ́ wọn. Obìnrin ló ń bọ́ wọn. Jẹ́ rí nǹkan tó kó bá wọn. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ó kó bá, ó bá gbogbo church, ó bá Kérúbù, ó bá CAC, ó bá everything. The first church in Ethiopia, farming, gbogbo everything náà ń ṣe to get everything right. Then nígbà táwọn òyìnbó máa lọ kọlù wọ́n ní Ethiopia, tó ń fẹ́ kọ Bíbélì míì. Do you listen to what I'm saying? Tó ń fẹ́ kọ Bíbélì míì ni wọ́n wá kó lọ sí Europe, tó ń lọ kó fún 78 professors tí wọ́n fi kọ King James jáde. Then àwọn Tàdé tó wá fara wélé ní àwọn Catholic. Àwọn Catholic mọ nǹkan tó ń ṣe. Catholic is a business on its own. Catholic is a company. Catholic Church is what? Is a company. Then wọ́n àwọn church wọn tó wà káàkiri, tó bá dé Òkìtìpupa, ilẹ̀ náà máa gbàjọ. Ilẹ̀ náà máa ṣe kí ni? Náà máa gbàjọ. Tó bá dẹ̀ gba ilẹ̀ wọ̀nyẹn jọ tán, tó bá gba gbogbo àwọn ilẹ̀ wọ̀nyẹn jọ tán, wọ́n á make sure pé wọ́n á kọ́ church kékeré, wọ́n á kọ́ church kékeré, wọ́n á gbé fada wá.
Yes, sir.
Tí fada bá máa dé, fada dé pẹ̀lú ìbọn àti everything nínú briefcase ẹ̀. So nígbà tí wọ́n bá dẹ̀ wá ṣe èèyàn wọ̀nyẹn tán, wọ́n á bẹ̀rẹ̀ sí talẹ̀, wọ́n á ní housing estate. Tó bá wo London nísìn, Catholic ló ní high rise ilé tó pọ̀ jù ní London. Then tó bá dé Benin nísìn, àwọn Catholic ti ń ṣe herbal medicine. Then tó bá dé everywhere in the world, àwọn Catholic ti ń ṣe herbal medicine. But Cele ṣe ń pariwo, ẹ má lo dúdú, ẹ má lo pupa, ẹ má lo ejìrìn, ẹ má lo mami water, ẹ má lo watermelon, ẹ má lo cashew. Ìyẹn la ṣe ń pariwo kiri. Bí Nàìjíríà ṣe ń pariwo grazing, a pariwo grazing, dá ń pariwo grazing. So grazing ò wọ́ọ̀tẹ̀. So brethren, nǹkan tó béèrè yìí kì í ṣe àwa nìkan ló bàjá. Ọlọ́run níṣẹ́ tó kù. Genesis 1 lọ kàdélẹ̀. Ó ní lẹ́yìn tó parí iṣẹ́ lẹ́yìn ọjọ́ kẹfà, ó sinmi. Wọ́n tá a lè ṣe ojú, tá a lè ṣe imú, ẹ jẹ́ ká fi dókítà lẹ̀ kó ṣiṣẹ́ Olúwa. Ẹ jẹ́ ká fi nọ́ọ̀sì lẹ̀ kó ṣiṣẹ́ Olúwa. Àwọn ẹ̀ ló lè gábẹ́rẹ́, àwọn ẹ̀ ló lè lanú, àwọn ẹ̀ ló lè gé ẹsẹ̀. Mi ò mọ bí ti ọ̀rọ̀ àwọn ọmọ bíi iná àti gbogbo ẹ̀ ṣe jẹ́ ọ̀rọ̀ iṣẹ́ Olúwa. Iṣẹ́ Olúwa wo ni mo bí iná ṣe bẹ̀rẹ̀ sí? Iṣẹ́ Olúwa wo ló ń ṣe? Iṣẹ́ Olúwa wo ni òrìṣà jáfọ́ ń ṣe? Emefiele, gbogbo iṣẹ́ wo ló ń ṣe? Emefiele lẹ́nu ọjọ́ 3 yẹn sìn bí a máa tó padà sí church, ó tún gbé Bible mọ́ra káàkiri torí ó ti rí ibi tí ó fẹ́ wá wá àánú níbi tá àánú ò sí. Ẹni tó ti ba ayé èèyàn jẹ́, owó tó ń lọ dànù, ó fi starch sí olóṣòwò tuntun. Ah, ah. Nigeria is the headquarter of lies, my brother. Celestial ní nǹkan tó fẹ́ fún wa for now. The new leadership tá ń retí between now and Easter, by God grace, because the Lord has revealed before I left that leadership will change. And after it change, 17 people will die, including Banjo and all of them, Oshi, all of them will go before the new leader will emerge with the new constitution that will be well acceptable to everybody. Thank you very much.
Baba, thank you very much, sir. We thank God for having your time in the system. My prayer is that God should elevate you more and add values of fulfillment to you more and more as it is.
Yes, sir.
So because you are an exemplary
Mo ti wọ́n ní ẹlẹ́ẹ̀kan, Ọlọ́run kó bá jẹ́ pé wọ́n nìkan ló máa kù sí Cele yìí, bẹ́ẹ̀ kẹ́ ti kú òkè mi, ẹ má worry, èmi náà ò ní pẹ́ lọ.
fellow. You won't, ẹ lè tètè lọ, bàbá.
Ẹ má worry, má sọ̀rọ̀ tiẹ̀. Máa take advantage.
Ah, ẹ lè tètè lọ torí pé bó ṣe wo ló wà ló ń ṣọlá ẹ̀.
Ojú bí
Èyí tó Ọlọ́run fún yín ṣe lẹ́ ń lo ìgbà tí yín lẹ́ ń lo talent yín yìí. So you have just spoken about talent, and that's the talent you are using now.
You, sir.
So nígbà tí ẹni tó níṣẹ́ bá dé, ó máa béèrè lọ́wọ́ olúkúlùkù. Ẹ tó bá ń ṣe dáadáa, kó máa tẹ̀síwájú, àti tó tún ń ṣe tó tún kù díẹ̀ káàtó, kó máa tẹ̀síwájú. Ẹnu mi kọ́ láti máa gbọ́. Ọba tó fún yín ṣe kò ní padà lẹ́yìn yín, sir.
Thank you, sir.
Thank you very much, sir. A máa fi eléyìí ṣe lọ ní àkókò yìí.
I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.